Kí hallelujah gbogbo ènìyàn.
Shout hallelujah, everybody.
Ah, ọmọ ìgbàlà, kí hallelujah dáadáa.
Shout hallelujah, everybody.
Injibuta ìbọwọ́lùwé.
Signature.
Ìbuọwọ́lùwé.
Signature.
Ìbuọwọ́lùwé ni movie tí gbogbo ènìyàn ní láti wò.
Signature is the best movie now that people must watch.
Ọlátayọ̀ Amọ́kadé aka Ìjẹ̀bú ló produce ẹ̀.
It's all about Omotayo Amokade is the AKA Ijebu is the one that produced it.
Ọlátayọ̀ Amọ́kadé aka Ìjẹ̀bú ló produce ẹ̀.
Omotayo Amokade is the AKA Ijebu is the one that produced it.
A máa ṣe àfihàn ìbọwọ́lùwé ní Rẹ́mọ Town Hall ní Ìlíṣàn.
We will show the signature at Remo Ilesha.
Rẹ́mọ Town Hall ní Ìlíṣàn.
We will show it at Remo Town Hall, Ilesha.
A máa ṣe àfihàn ẹ̀ ní April 4th, Easter Sunday. A tún máa ṣàfihàn ẹ̀ ní April 5th, Easter Monday.
We will show it at April 4th at Easter Monday, and we will show it at April 5, Easter Monday. Easter,
April 4, Easter Sunday, pẹ̀lú April 5, Easter Monday.
April 4, Easter Sunday, and April 5, Easter Monday.
Ní dédé aago 2 sí aago 5.
Exactly on 2 o'clock to 5 o'clock.
2 p.m. to 5 p.m.
2 p.m. to 5 p.m.
A tún máa ṣe ní 6 p.m. to 9 p.m.
We will show it 6 p.m. to 9 p.m.
Ẹ ra ticket online.
Buy ticket online.
Àbí kẹ́ ẹ lọ click link ní bio Ìjẹ̀bú.
Or you go and click the link at Bio Ijebu.
Ìjẹ̀bú bio, Ọlátayọ̀ Amọ́kadé bio, ẹ lọ click link níbẹ̀.
Click the link at Olatayo Mobade.
Tàbá wíńsìn, ẹ máa lè fẹ́ pink. Ṣé n tí mo wí lẹ̀ ń wí? Ẹ máa lè fẹ́ pink. Ẹ́ regular ní ₦1,000.
Regular is 1,000 naira.
VVIP ₦15,000.
VIP is 15,000 naira.
Ọ̀tá mo ní VVIP ẹni fẹ́ VVIP ₦15,000.
VVIP is 15,000 naira.
Table for two ní ₦25,000.
Table for two is 25,000 naira.
Table for five ní ₦50,000.
Table for five is 50,000 naira.
Ẹ tara ṣàṣà kí ẹ lọ get ticket yìí.
Go quick and get your ticket.
Tẹ bá wà kọjálẹ̀ tẹ́lẹ̀ ò ní get ticket.
And if you refuse to not get your ticket,
Ẹ máa rí wèrè.
You gonna see crazy.